Ẹ káàbọ̀ sórí ìkànnì ẹ fọbalẹ̀ fún dáadáa fídíò tó ń ṣó ẹgbẹ́ wa, a sì máa pílẹ̀ fún ẹ̀wọ̀ ẹ̀wọ̀n àkọ́kẹ́ fìdílé àbíkẹ́ fìdílé ẹ̀kọ́ kẹ́ máa bá wa ká lọ bọ́ ètú pẹ́ẹ́pẹ́ àṣírí nínú fídíò. Ẹ̀wọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé táwọn bá ti rí àwa kì í sọ. Ẹ̀wọ̀ ẹ bá wa subscribe kí lè máa jẹ àǹfààní content wélé lágbo òṣèré. Ẹ̀wọ̀ láìfòpá pọ̀lọpọ̀lọpọ̀ jù fídíò náà rèé, ẹ̀ka sojú abẹ́ ń kó.
Gbogbo Fúlàní pátápátá bẹ ní gbogbo.
Yaranka ne, yaranka.
Yara naka.
Wai kira yaranka a ga musu duk abin da suka yi a cikin gari, ba wanda bai ba su kai kara ba a wurin ranka daidai a Ibadan, ka gane ko? To daga nan yanzu ma ya kamata ka dan musu maganan bayani, ka ga musu, ka ce to duk lokacin da yanzu ka yi abin da bai da kyau an ka kama su, ba ruwanka, ka gane ko?
Aboki wanda aboki da suka yi, ka faɗa musu su bere ke aboki ko da ba su da kore su ta da su ko ba su tare da su, aka gani su aka saka waje a gobe fitina.
Wai duk yaran nan kuma ma in an ka da wani aboki a cikin gari ma, ko ina ma, ko daga Igbeti ne, in sun ka zo wajen su, ka kira su yaranka ma, ka ga ma yaranka kada su yi wannan abu ma. In sun kai wannan abu, mai gida ya ce zai so ya yi banna nan a cikin gari, ka gane ko? Ya sa Wai abin da wanda ya ga maka ne.
Èyí tí mo sọ fún yẹn. Òun ni gbogbo
Wai ka ji maganar shi.
Na ji magana shi.
Wai ka ji.
Na ji magana shi.
Wai zai taba Ko yawon kan da ya ce.
Na ji magana shi.
Tí mo bá tún gbọ́ pé wọ́n jíyàn gbé.
Wallahi na ji magana shi. Kuma duk yanda mutane suka jin tsoron shi, jin tsoron
Ka ji abin da ka ji magana, ka ji abin da yanka da ya ce, wai iya ji labari an ka yi sata wani a cikin gari ma yanzu ma.
Tí n bá tún gbọ́ wọ́n jíyàn gbé nínú bàbá mi ń bí.
Ba zai yi ƙwarai ba, ka gane ko abin da ya ce?
Gbogbo ọmọ tó bá ní ọmọ yẹn o, màá bá wọn jà gan tí ara wọn máa kọ.
Wai duk bindigogin da suna da shi Za su halbe shi, su kama wanda zai kama su ko, amma zai dan kashe kowa ne a cikin gari.
Ṣùgbọ́n tí wọ́n bá ti jíyàn gbé, tálàfíà wà bí ṣe ń wà láti ilẹ̀ kó tó fi wọ́n change nǹkan sí, tí wọ́n sọ̀yàn jí gbígbé di business, tí wọ́n dá màlúù mọ́, tó ṣe pé yẹn ni wọ́n ń dà tó ń jí gbé, wàhálà ni. Ṣùgbọ́n tí wọ́n bá ti sí yẹn, àlàáfíà kálukọ́ mọ́
Wai in ba wani abu, in ba wani masalla ba, abin da ranka da ya ce kenan, wai kowa ya ɗan zauna nashi, amma abu ya faru a cikin gari ma, shi zai zo ya kawo wannan babban surutu ma, a zo a yi bura'u ba, abin da ranka da yake ke.
Allah tsare.
Ẹ́.
Allah tsare. Na gode, na gode, na gode, na gode, na gode. Minti 2. To yanzu kamar wannan bayani da ya zo ya yi gaya man, kasan nan gidana ne.
Ina ji.
Kuma abokin shi shi ya sai man wurin ba. Muka zauna lafiya.
Ẹ̀ sọ́lọ́pàá kan.
Ó ní ọ̀rẹ́ òun dẹ̀ lọ ta.
Ó ní ọ̀rẹ́ yín.
Ọ̀rẹ́ rẹ̀ ló fóun ní màálù ilé òun ní
Ó ní ilé òun.
Èmi mọ̀.
Òun sì ti wá bí
Ẹni tó fún níbí.
Ọba kan
Mi ò jiyàn pé ẹni tó fún bí òun ní fọ́mọ alága wa nígbò wọ́n á máa gbọ́n tí mo fẹ́ sọ fún ó gbàgbé ẹni tó fún bí o, èmi lè lè kó mi bí.
Wai ka ji magana shi. Akan da ya baka nan.
Ó gbàgbé ẹni tó fún bí, èmi Sunday Igboho lèmi ń sọ̀rọ̀ fóun.
Wani abu da bai da kyau.
Àlàáfíà ni mo fẹ́ ń gbòho ń bí.
Wai shi bai so zaman lafiya yake so a cikin gari.
Ni dai daga ɓangare na akwai shi.
Àlàáfíà ni mo fẹ́ o. Kájọ mọ gbé fóun wọn gbé pẹ̀lú àwọn fámìlì mi ń bí lálàáfíà ni o.
Ni dai daga
Tálàáfíà bá ti wà, wọn ò dẹ̀ gbọ́dọ̀ bókú àwọn ẹnìkankan jẹ́ mọ́.
Ko ka Fúlàní wanda sai tada hankali.
Ka ji ko? Wai kada sanu ya je shiga wajen cikin daji.
Noma. Wọ́n gbọ́dọ̀
Tẹ bá nírọ́ ni mo pẹ́ lọ́wọ́ birthday tí Gani Ige Adams ṣe last. Ẹ rí wípé kò sí aṣọ iyì kan báyìí, kò sí lára Gani Adams mọ́. Onílẹ̀ ti gbaṣọ iyì ara Gani. Ẹ lọ tún fídíò yẹn wò, wá bá mi kọ́ sí orí bí olóríire ọba mélòó ló rí nínú birthday 56 tó celebrate, tó gba hall jọ̀rànjọ̀ràn, tó ṣoríṣiríṣi. Àwọn ọmọ OPC ẹnìkan ló kún bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá rí ibi tó ti gé cake tí wọ́n kó lẹ̀kẹ̀ sọ́rùn, kágbádá funfun, gbogbo oríṣiríṣi àwọn olóyè tó fi jẹ nínú palace Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ̀, òun lẹ rí tó kàkún sí lọ́rùn, òun lẹ rí tó kó oríṣiríṣi sí lọ́rùn, tí gbogbo wọn wú tán dé fìlà betí ajá. Kò sí olóríire ojúlówó tí ò ń ṣe ọmọ OPC àbí tó jẹ oyè láti abẹ́ Gani tẹ́ ẹ rí níbi birthday yẹn, yàtọ̀ fún Aláàfin. Ìdí dẹ̀ ni ọ̀tẹ̀ ló pa wọ́n pọ̀, kò sí nǹkan míì. Ìgbà tí Aláàfin gan tún máa wọbẹ̀, tó tún máa lọ bá, tó máa lọ pàdé Aláàfin, ọ̀wọ́ ló nà sí kíyẹn kó tó méyìn ẹ̀ pé àà kí ni àrífín bẹ́ẹ̀ bá tiẹ̀ ń ṣe rádaràda, pé òun ṣe rádaràda sí wọn lẹ́yìn ìkùlé nínú ilé, ó tún gbé dé social media. Ìyẹn kábíyèsí Ọ̀wọ́adé yà kọ́ fún èèyàn tó bá ti wà láyé tí ìgbéraga bá tiẹ̀ jẹ́, tó believe wípé ẹ bá wa like, ẹ bá wa comment náà sọ yẹn, tó believe wípé òun ti above everybody, ṣe bẹ́ẹ̀ nu ara ẹ̀ ló fi sọ nígbàrà tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó ló ní iye ọba tóun àti ẹjọ́ tóun tó ju òun lọ nílẹ̀ Yorùbá díẹ̀ ló kó fẹ́ lè máa sọ wípé Àwa ò tètè mọ̀ nígbà yẹn wípé ó ń ta sí Ọọ̀ni. Ṣé mo pé Aláàfin Adéyẹmí àná, bàbá náà like ọ̀tẹ̀, wọ́n gbọ́tẹ̀ wọn títí títí de wọnú sàárè ni. Àṣẹ Aláàfin àná Adéyẹmí náná ti sọ fún Gani wípé kò ní oore ọ̀fẹ́ láti dọ̀bálẹ̀, kó má dọ̀bálẹ̀ fọba kankan mọ́. Ṣe ẹ̀rọ tẹ̀ ọ̀tẹ̀ rí Ọ̀yọ́ rèé. Lòun náà bá gbé pa fún, ló bá gbé parí, ló bá ní ẹyọ ó yí Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń jẹ yìí o, ó lójú ọba tóun àti ẹjọ́ ṣe kìíní tóun lè dọ̀bálẹ̀ fún. Kò kàn lè sọ wípé Ọ̀ọ̀nìrìṣà òun ò ní lè dọ̀bálẹ̀ o, àbí kinní kan. Ó ṣà ń wí rádaràda. Ìgbéraga yẹn pọ̀. Nítorí kíni? Torí backup àwọn Fúlàní. Ǹjẹ́ o ti gbọ́ nínú ìwé wa ti gbọ́ káàkiri káàkiri wípé ó yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò tí Gani jẹ yìí? Báwo ni ìwà àtẹ̀mí ṣe ń expect pé kó wá fi kọjú ìjà sí Fúlàní? Ọmọ Yorùbá jí ẹkàn rí tí Gani sunkún lánàá, wọ́n ní ìfúnpá ẹ̀ga báyìí. Yàmọ̀ pé Gani ò lè mí délẹ̀ mọ́. Àwọn tó bá súnmọ́ mí fi bù ẹ̀mí Gani ti fẹ́ pin, kò lè mí sókè, kò lè mí sílẹ̀. Oògùn pọ̀ tó fi ń mí òun ló ẹ ṣe rí bóyá wà yẹn. Tí ẹ bá travel pẹ̀lú Gani, tí ẹ bá rí báàgì ńlá gbàǹgbà tí Gani fi ń kí oògùn, oògùn ìdúdú àti tòyìnbó, ẹ gbá wọ́n mórí pé ṣógun láyé ni, kí ló lé tó báyìí Gani? Oògùn ló ń gbé Gani dúró. Bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, ó ti finish. Ṣé Fúlàní àbó fẹ́ sọ pé ò tí ì gbọ́ wípé Àtíkù òun ló kó owó millions of naira tó fi jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò fún bàbá Adéyẹmí ni? Àtíkù kan yìí, àwọn Fúlàní kì í ṣe pọ́n sanwó nìkan, àwọn náà tún ṣe ìwúyè coronation fún. Ok, ṣé òun dé? Ok, the same set of Fúlàní, ẹ má wàá ṣì mí gbọ́ o. Àìmọye àwọn ọmọ Yorùbá náà àti ní àwọn ẹjẹ sọ pé Southerner, àìmọye Southerner náà làwọn náà ti ń ṣiṣẹ́ kidnapping sìn. Tá a bá ní àìmọye Southerner tó ń ṣiṣẹ́ kidnapping, wọ́n smart, wọ́n rí ṣe bíi tàwọn àwọn Fúlàní. Àwọn yẹn ti expert. Àwọn Southerner tó ń join ọ̀rọ̀ kidnapping, wọ́n wọ zero comma something, zero point something. Fúlàní ló yìí ń jí wa gbé, àwọn ní. Now, ṣé the same Fúlàní tó sanwó oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé the same Fúlàní tó ṣe ìwúyè Ààrẹ Ọ̀nà Kakanfò, Fúlàní yẹn ni ìwọ àtẹ̀mí wá ń sọ fún Gani? Fúlàní wá ń da ilẹ̀ bàbá wa láàmú, ó ń dà wá láàmú. Ìwọ àtẹ̀mí wá ń pe Gani, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land o, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, ẹ bọ́ ta o, ẹ wá lọ bá wa kojú àwọn tó ń pa wá o. Tó bá jẹ́wọ́, bá mi kọ́ sí ibi comment section. Tó bá jẹ́wọ́, kí ló máa ṣe? Ṣé ìwọ náà bọ́ síta? Ó fojú olóore kúkì nìyẹn. Wọ́n ní kó lọ́kọjú ìjà sólóore ẹ. Ìkan ló máa mú nínú méjèèjì. Ibi tí Gani ti bọ́ há nìyẹn. Ìkan ló máa mú nínú méjèèjì. Ọ̀rọ̀ tó wà lẹ̀, ò ní lè ṣekú kó o tún ṣẹyẹ. Ṣekú ṣẹyẹ kò wọnú ọ̀rọ̀ yìí. Nínú kó o ṣekú kó o dúró pa, àbí kó o ṣẹyẹ, ìkan ló máa mú. Gani dèrè, ṣé Fúlàní tó fún lóyè Ààrẹ Ọ̀nà Kakanfò tó gbé parí tó ẹ̀rọ fún ẹ̀ bó ṣe gbá ara oògùn burúkú tí Gani ń lò, ó tó stage, ó wá ń jẹ́ kí ọ̀fun ẹ̀ kó máa wú, ó wá ń wú ní gbogbo ara. Mi kì í like àti máa go this route pẹ̀lú yàn, ṣùgbọ́n tó o bá fún mi ní oore ọ̀fẹ́, máa drag in the mud, wàá hate ayé ẹ̀. Gani, jẹ́ kí àwọn ọmọ ẹ̀ kó máa bọ́ síta lórí Ìgbòho. Èmi dára, èmi á máa ṣèwọ̀nba tí mo lè ṣe láti bí. Ah, Gani, wàá gbọ́rọ̀ etí àyàfẹ́. Gani, má fọ́ bọ́lọ̀ wá mọ́, ó rí bí farapamọ́ sí mọ́, àṣírí ẹ ti tú. Yegede yé, ojú tí ẹ Gani, yegede yé, ojú tí ẹ òye. Gani ò rí bí sásí mọ́, àṣírí ti tú, gbangba ti dẹkùn, kedere ti bẹ̀ wò. Nítorí àṣírí ti wá tú pé Gani wọn bí pọ̀nrípọ̀n gbá 1 billion ẹ̀rẹ́ kó kojú Fúlàní, kí ló fẹ́ẹ́ fi kún àjò tán fún ní Nàìjíríà nìyẹn. Ó wá wò ó wípé ṣé ìmọ̀ epo ti pariwo pariwo láti bí over 2 years àbí how many years, òun náà fẹnu ara ẹ̀ sọ, tó ti kọ lẹ́tà kọ lẹ́tà sí gbogbo àwọn lọ́balọ́ba. Tó o bá jẹ́ ìkan lára àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá tí Gani ńgbà tó gba oyè Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́wọ́ bàbá late Adéyẹmí, tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ló òdì sí wọn, tó ń jẹ́ kó yé wọn pé wọn jámọ́ nǹkan kan díẹ̀ lóko náà, bá sọ wípé dìde, ẹ dìde, ẹ̀yin ọba, ẹ jókòó, ẹ dìde, ẹ jókòó, láìṣológun.
Ṣé irú àwọn tó ti yẹ̀yẹ́ nígbà yẹn, àbò rò wípé wọn ò gbọ́? Ó sì mọ̀ wá Yorùbá, wọn bá ẹ fi pamọ́ ni, àsokùn símú ó fi pamọ́ ni, bí ò bá wá ní kinní kan wá ń kẹ̀lẹ̀bẹ̀. Ṣé àwọn ọba yẹn ni Gani fẹ́ wá kọ lẹ́tà? Ó yá, ẹ̀yin náà ẹ bá mi dá sí. Ṣé àwọn ọba yẹn ni Gani máa kọ lẹ́tà sí tán máa wá sọ wípé yes o, àti ṣe tán o? Ẹ fẹ́ flag mi down, bẹ́ẹ̀ mi down. Iye ìgbà bá flag mi down lẹ́nìí ni máa máa gbàdà. Bẹ́ẹ̀ bá flag mi down, máa tún padà. Bẹ́ẹ̀ bá flag mi down, máa tún padà. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ wà pẹ̀lú mi, ẹ máa bá mi tẹ love ẹ ṣe ń tẹ, ẹ máa bá mi comment, ẹ máa bá mi tẹ share, ẹ máa click share button kẹ́ share síta. Gbogbo bọ́ bá flag mi down, ẹ má kúrò ńbẹ̀ o, máa padà gòkè padà. Ìgbà tó ti mọ̀ wípé ẹ̀mí ìyá ẹ̀ ò gbé gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, àmọ̀rọ̀ sọjúra wa lọ. Ọ̀rọ̀ mi ò láìkè, ọ̀rọ̀ mi máa ń dùn Gani, ó máa ń bínú, ó máa ń ṣe bẹ́ẹ̀ ni kó forí sọ́gi. Gbogbo àwọn òòṣà wèrè tó kó sínú ilé, tó ń fẹ̀jẹ̀, tó ń fún lẹ́jẹ̀, tó máa mọ̀ mọ̀ dájà sílẹ̀ torí ẹ̀jẹ̀ ló mu. Àtìgbà tá a ti tú àṣírí ẹ̀ síta pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bára yín jà. Bí àwọn ọmọ APC Gani bá láwọn fẹ́ jà, ẹ má bá wọn jà, torí wípé lára òòṣà tó gbé sílé tó fi ń mí, ó ń gba ẹ̀jẹ̀, ó ní ìdí fresh ẹ̀jẹ̀ ní gbogbo ìgbà. Àtìgbà yẹn láṣìírí Gani ti tú. Eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ ènìyàn fọ̀n bí ọmọ ènìyàn. Àtìgbà náà ni Gani ti dẹni yẹpẹrẹ ńlẹ̀ Yorùbá. Tó o bá wo ilẹ̀ Yorùbá lénìí, Gani, mi ì tí ì rí ẹni láàárín gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá, ìwọ ló ṣẹ̀sín jù. Ta ló ń ṣẹ̀sín lọ́wọ́ nínú ilẹ̀ Yorùbá? Gani ni. Gani ò lórúkọ rẹ̀, alọ́ tiẹ̀ ti lọ nígbà yẹn. Bàbá Adéyẹmí ti dàgbà, ó ti dògbó, wọ́n ti lọ bí àgbáre, wọ́n ti wàjà káwọrẹ wọn kó máa jẹ́ mòrè. Ìwọ ló máa forí kó ifá tó wà lẹ̀ wá jẹ́ kísà níyà, ó dẹ̀ ti ń jẹ ìyà yẹn. Gani, bóyá kò tí ì yẹ, ó yìn rú ẹ lójú, ò tí ì fẹ́ gbà, ó fagídí ṣe. For your information, mo ti sọ fún ẹ láìmọye ìgbà, má tún repeat ẹ, tún sọ fún ẹ ní tẹ́ bá súnmọ́. Wọ́n ti minus ẹ kúrò nínú nǹkan pàtàkì ilẹ̀ Yorùbá. Wọ́n ti minus ẹ kúrò nínú àwọn olóríire pàtàkì original ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Gani, ó sí lára wa mọ́. Gani, bó síta kó wá sọ fún ìran ọmọ Yorùbá gbogbo nǹkan mèremère, àwọn nǹkan ńláńlá tí wọ́n ń gbé ṣe fún ìran Yorùbá, tí wọ́n plan nípa ìran Yorùbá, níbi tí àwọn ojúlówó ọmọ ọkọ tó ti ń jókòó round table, tó ti ń ṣe meeting, yálà àwọn oníṣẹ̀ṣe, yálà àwọn aláàfáà, yálà àwọn oníkinní kan. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ibo ló ń pè ẹ́ sí? Tajudeen Adébáyọ̀, thank you very much for becoming my one of my member on my YouTube tonight. God bless you. You are welcome. You are welcome, sir. Grateful Heart, thank you for the super sticker. God bless you. Ọlọ́run á bá mi bùkún gbogbo yín. Gani, ìwọ ló yẹpẹrẹ jù lénìí nílẹ̀ Yorùbá. Ṣé ká kúkú sọ fún ẹ̀yin èèyàn mi alpha? Ṣé ká kúkú là á mọ́lẹ̀ ni? Ẹ sọ̀rọ̀, ṣé ká sọ fún? Ṣé ká kúkú là á mọ́lẹ̀ ká sọ fún? Ṣé ká sọ fún? Ṣé ká sọ fún Gani? Gani, ó ní ká sọ fún ẹ. Ìwọ ni. Ṣé ti rí àwọn ọmọ Gani ni? Ṣé ti ráyé àwọn ọmọ Gani àtàwọn media kọ̀ọ̀kan nínú Yorùbá Nation? Ṣé ti ráyé? Mi mọ wáì tí mo ti jẹ́ tension fún yín. Ẹ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, ìyáláyà yín ni mo jẹ́. Nǹkan tọ́lọ́run pè mí ni. Ẹ jẹ́ gbà fọlọ́run. Mo ti sọ fún yín o, ẹ máa bá mi tẹ love, like, ẹ máa comment léraléra, ẹ máa share. Bọ́ bá flag mi down, ẹ dúró pa síbẹ̀, má padà kò kìsẹ́. Gani, mo létí ẹ máa ya. Kí ni mo tí ì sọ? Ṣé ò mélòó mo tí ì ṣe? Ó dáa náà, ẹ jẹ́ ká wo fídíò, ẹ jẹ́ ká wo fídíò, mò ń bọ̀.
Ọlọ́run ní bá ló jẹ́, Ọlọ́run ní bá ló jẹ́ tí Ọlọ́run ní bá Òkè Ògùn jẹ́ lápapọ̀, Ọlọ́run ní bá Nàìjíríà jẹ́. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run jẹ́ mi ogun, Ọlọ́run jẹ́.
Kárí wọn pẹ́. Ìlú Nàìjíríà ò ní bàjẹ́ lọ́wọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́. Àwa ọ̀dọ́ tá wà lábẹ́ bàbá wa Múgbẹ̀tì, Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́. Ọmọ tó bá fẹ́ pẹ́ láyé, á ní Ọlọ́run jẹ́ rí bàbá mi pẹ́. Àwọn ò ní àdúrà tá a lè ṣe fúnra bàbá yìí, á ní bàbá Ọlọ́run jẹ́ àrí mi pẹ́. Kò sí nǹkan kan tá a lè sọ jù bẹ́ẹ̀ lọ. Nínú rírí pẹ́ yẹn, àwa náà gbọ́dọ̀ wà lóyà. Torí pé Ọlọ́run ní mọ́ bí yẹn jọba. Àwọn èèyàn ń bẹ tó yẹ pé agbára Ọlọ́run nìkan ló ká. Agbára èèyàn ká, ògùn gan ká, kò sí nǹkan kan tó ká jọ Ọlọ́run lọ. Torí gbogbo nǹkan tá a ní láyé, Ọlọ́run ló ní. Àtògùn ní o, àti gbá ní o, àti gbogbo tá a dé mọ́ra yìí, Ọlọ́run ló ní. Òun ní ó sọ pé kó rí bẹ́ẹ̀ fún wa. Wọ́n bí èmi sínú ìbílẹ̀ ni. Ẹ gbọ́ bàbá tí mò ń dákọ̀ yẹn sìn, ẹni mọ̀ pé wọ́n bí wọ́n bí nǹkan mi. Àwọn tó ń bí mi nìyẹn. Christian ni mí, ṣùgbọ́n èmi, wọ́n bí mi sínú ẹbọ, ń jẹbọ lẹ́nu yóò fi bọ́ yìí. Kí ni pé èmi ọmọ sògùn. Ń sògùn. Dandan ni kí n sògùn. Èmi ó sògùn. Wọ́n bí mi sínú ẹ̀ ni, ìdẹ̀ ní filẹ̀. Sọ Ọlọ́run ní fi wálẹ̀ láéláé. Àwa ọ̀dọ́ ni ká ṣe ra wa lọ́kàn. Ká dẹ̀ mọ́ fàyè gba àlejò kan gba property wa. Gbogbo ìtàn Fúlàní ṣe tó ń gbé wa lọ́tún, gbé wa ń gbòho, gbé wa ń gbẹ́tì, gbé wa ń kìsì, gbé wa káàkiri, wọn lágbára ẹ̀. Àwa àkàtà jọmọ ìlú la fàyè rẹ̀ gbà wọn. Àwọn bàbá kábíyèsí bàbá wọn ní tí iná ọ̀bá láwo onígbòho láéláé. Tí ìbá yìí pé ẹnìkan bá jẹ́ alátọ̀nà kankan, kéèyàn kan wọnú lórúkọ sọ pé àbá kò ní í sì bọ̀ àwa kan, àwọn ọmọ ìlú kan náà ń bẹ lábẹ́ dẹ́yìn. Mo dẹ̀ fẹ́ kẹ́ ká wà very careful. Ẹbí ká mọ̀ sí bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ bá lówó tó láwọn tí ò bá fún yín, ẹ jẹ́ ká wọ́n wà láyé ara ẹ̀. Káwọn náà wà láyé ara wa. Bí ká wá plan pé kí àwọn àlejò mọ wọnú ìlú, kí wọ́n mọ jí wa gbé, kí wọ́n mọ boko wa jẹ́, kí wọ́n bà dúkìá wa jẹ́. Ẹ jẹ́ ká stop ẹ̀. Àmọ́ property la nínú igbó yẹn ta lè ṣe fúnra wa. Tí ó yẹ kó jẹ́ pé Fúlàní ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Ọlọ́run àti ti bàbá Bọ́lá Ahmed Tinubu àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn kábíyèsí wa ń gbogbo òkè òkúta pátá, gbogbo àwọn Fúlàní ẹ̀ láǹdí tí ò ní jẹ́ ọ̀kan. Àwọn Fúlàní tó máa ń gbé lálàáfíà tí wọ́n dà wá láàmú, tó ń ṣiṣẹ́ wọn, kò sí nǹkan kan tó kàn wá pẹ̀lú wọn. Ṣùgbọ́n gbogbo àwọn tó láwọn ò ṣiṣẹ́ darandaran mọ́, àwọn òṣòwò mọ́, bandit làwọn fẹ́ mọ́ sí, káwọn ọmọ jí wa gbé, wọ́n mọ fi wá gbowó ni, wọn ò ní kú kan lù. Wọ́n bá wọnú wọlé àmú wọn. Wọ́n bá kò sí gbọ́lẹ̀ wọ̀ táà ní mú wọn. Èyí tá a bá rẹ̀ ti mú àtàkù ẹ̀. Torí wọn àwọn tó ń mú náà, tó bá mú ìyàwó ìyàwó wọn kò báṣu báṣu báṣu. Wọ́n tún gbowó tó pa wọn. Lórí ilẹ̀ bàbá wa, pẹ̀lú kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ kí gbogbo àwọn ọ̀dọ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá, DSS, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Tá a bá fi rí nǹkan tí ò yé wa, ẹ já sọ fún wọn. Àwọn vigilante, vigilante and try. Àwọn ẹwọ́ bá ṣe ń ṣe pẹ̀lú wọn. Gbogbo àti mo wà lẹ́tà, mo gbọ́ àràtí bàbá ń dá pé ọmọ mi nìgbò, ọmọ mi Sunday. Ọmọ ní obi òkè lẹ́yìn ẹ̀tí ẹ̀rí àìsí ẹ̀sìn báyìí. Àwọn ọmọ tó jẹ́ tèmi tó wà nínú ìsọ fún mi. Wọ́n tàn bá fẹ́ lọ sí nǹkan kan, ní káwọn sí nǹkan lọ́dọ̀ ọ̀gá bàbá fún mọ́tò lẹ̀, ọmọ mi ni. Ẹgbẹ́ ẹ lọ gba mọ́tò, ẹ lọ gba mọ́tò. Ìgbà tí wọ́n ní wọ́n fẹ́ ṣe rálì ní Kòtónú, bàbá gba mọ́tò fún wọn ni. Àwọn ọmọ yẹn wá bá mi nù pírísì, wọ́n ní bàbá ọba àgbẹ̀tì lọ sanwó mọ́tò àwọn. Nígbà tí wọ́n ní kọ́ dáwó fún wọn, wọ́n ní no, wọ́n ní kábíyèsí fáwọn olówó mọ́tò pé káwọn wà láàfíà tí mo wà. Irú àwọn bàbá náà fẹ́ ni. Kírímìnà kan bá ń wá ẹsẹ̀kẹsẹ̀ bàbá ti fọ̀nà kan wá, ẹsẹ̀ báyìí, ẹsẹ̀ báyìí, àgbọ́dọ̀ mú àwọn bàdàdà tí ò fẹ́ wà láfa àwọn ẹni tó jọba lé lórí nìyẹn. Bí bàbá Bọ́lá Ahmed, bí bàbá.
Ẹ kọ́kọ́ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Ṣebí àlàyé ọ̀rọ̀ mo wá ṣe fún yín o. Ọ̀dọ̀ kábíyèsí ọba Ìgbẹ̀tì, òun lọmọ yín Chief Ìgbòho tí wọ́n wà yẹn o. Tán bá dé ọ̀dọ̀ bàbá wo Olúbàdàn lénìí, gẹ́gẹ́ bí ẹ̀yin àtèmi ṣe mọ̀, tí Chief Ìgbòho bá kanlẹ̀kùn bàbá Olúbàdàn lénìí, bàbá Ládọjà, di Olúbàdàn of our time, kí náà máa ṣe fún wọn? Wípé wọ́n kàn tiẹ̀ ń gbó fìrìfìrì pé ta nìyẹn lásán, Ìgbòho, wọ́n á dọ̀bù sílẹ̀kùn, àbí mo parọ́? Ṣé ilẹ̀kùn ní pálásì bàbá Olúbàdàn, wọ́n á gbọ́ pé Ìgbòho ń bọ̀, wọ́n á ṣe. Tí ó bá di ọ̀dọ̀ bàbá wa Ọ̀ọ̀ni lónìí, tí Ìgbòho bá kanlẹ̀kùn pé bàbá, mò ń bọ̀ o, àbí kò tiẹ̀ sọ fún wọn, ó kàn déédéé bí ó gbàbẹ̀ kọjá pé a kì í kọjá níwájú ilé ọba ká má kọ́ bá o. Ṣé bàbá wa Ọ̀ọ̀ni wọn ní sílẹ̀kùn pálásì? Ó yá, ẹ wá dárúkọ àwọn kábíyèsí ọ̀hún lẹ̀ Yorùbá tó ṣe ṣàǹkóṣàǹkó. Ẹ mọ bó ṣe ń lọ ní Gbogbo ọba olóríire ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo wọn ni wọ́n ń ránṣẹ́ sí Chief Sunday Adéyẹmọ Ìgbòho pé kí wọ́n wá, kán wá sí palace àwọn. Ogun State ní, Lagos State ní, Èkìtì, Ondo, Ọ̀ṣun, bẹ́ẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá, Kwara, títí tó fi ọ̀ọ̀. Kí ni mo tiẹ̀ sọ? Ìbẹ́ ẹ̀rí tán lọ sọ́dọ̀ bàbá wa ní Kogi, tó jẹ́ sí wípé gbogbo state pátápátá, kò sí kábíyèsí ní èlì tó ṣe gìgìgì tó àti baálẹ̀ ní o, àti A class títí dé Z class tó jẹ́ ọba ilẹ̀ Yorùbá lẹ́ni, tí kò ń ṣe pé gbogbo wọn náà fẹ́ bá Ìgbòho tó, tí ò ń ṣe pé gbogbo wọn nínú wọn dùn. Gbogbo ìgbà tí Ìgbòho tó fi ń lọ káàkiri ní last year yẹn, àìmọye ọba ni wọ́n sọ pé ò tí ì dọ́dọ̀ wà, ò tí ì débì àárí ẹ̀, ṣé ò ní wá ni? Ó tó stage, àwọn ọ̀pọ̀lọpọ̀ ọba gan bínú pé àárí Ìgbòho, ó yẹ kí Ìgbòho kó wá kí wa ní palace. Àìmọye ọba náà ti mú date, tán ti sọ fáwọn aráàlú, àwọn olóyè tán ti múra lẹ̀, ṣùgbọ́n torí àkókò pọ̀, iṣẹ́ pọ̀ lọ́wọ́ wọn, èèyàn kan ṣoṣo, ẹ rí i pé àwọn nìkan ló fẹ́ dàbẹ́ ni wípé láàárín wípé security pé kinní kan o, kì í ṣàwọn nìkan, ẹ má ṣì mí gbọ́ o. Àgbẹ̀kọ̀yà wà ń bẹ, OPC pọ̀, oríṣiríṣi security organization, private and oríṣiríṣi ló wà o, ṣùgbọ́n ó jura wọn lọ, ó jura wọn lọ. Ṣé rí kéèyàn dìde tán, kó má gọ sẹ́yìn kankan, ẹgbọ́ Yorùbá mi, kó máa sọ wípé ṣe rí mi, kó máa jí nǹkan ṣe nulẹ̀ pé mi ò fẹ́ kí wọ́n gbọ́, mi ò fẹ́ kó má sọ wípé ẹ èmi ni mo sọ, àbí kí wọ́n má tì mí pa, torí bọ́n ṣe máa ń ti Yorùbá pa, bí Yorùbá ṣe máa ń tìyàn pa nìyẹn. Mi ì nígbà kẹtì mí pa. Kò wá sí kábíyèsí yẹn ní the whole of Yorùbá títí dé Kogi, Kwara, everywhere ni gbogbo wọn ti ń rawọ́ sí Ìgbòho. Ìgbòho máa bọ̀, Ìgbòho jọ á nídìí ẹ, Ìgbòho wá sọ́dọ̀ wa, Ìgbòho wá nídìí ẹ. Ibẹ̀ ni ká tó wá lọ sọ́dọ̀ Gani. Ẹ jọ, níbi comment section, ẹ má bínú o, níbi comment section, ipò wo, oyè wo ni wọ́n fi Ìgbòho jẹ nílẹ̀ Yorùbá tí gbogbo gbogbo lọ́balọ́ba, everybody tá à ń rally round ẹ̀, tó ní kálukú ń pè máa bọ̀ sí state wa lókù, state wa lókù? Oyè wo náà fi Ìgbòho jẹ? Ó yẹ ẹ bá mi dá sí i. Oyè kí náà fi jẹ? Oyè wo ní ilẹ̀ Yorùbá ti fún Ìgbòho? Ẹ bá mi dárúkọ oyè. Tẹ́ ẹ bá dárúkọ oyè yẹn, a máa dúró síbí o. Àbá mi, ẹ̀yin tèmi lórí TikTok, ẹ kálẹ́, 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 kálẹ́. Bá mi ò àáfàá mi, bàbá dára, mo ti gbọ́, màá correct date, ẹ má bínú. Kò sí bàmí rotẹ́, bàmí rotẹ́, gbogbo yín, àáfàá mi, ibo lẹ ti fi Ìgbòho jẹ òòṣà? Ibo lẹ ti fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò? Dá tí Ìgbòho bá máa jẹ oyè bóyá lọ́la, títí di wákàtí tèmi àti yín jọ ń ṣe yìí, kò sí oyè kankan tí Ìgbòho jẹ ńlẹ̀ Yorùbá. Ẹ wá wo iṣẹ́ bó ṣe gbé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá sórí. Èèyàn gan tẹ́ ẹ wá fi jẹ oyè tó yẹ kó máa ṣe nǹkan tí Ìgbòho ń ṣe, àbí ẹ gbà wá, ẹ gbà wá, ọmọ kó o tú ajíire, kò ń ṣọ̀tẹ̀ là ń ṣe bí àlàyé ọ̀rọ̀ là ń ṣe. Nígbà táwọn ọmọ Gani ti sọ wípé iṣẹ́ ọwọ́ Ìgbòho làwọn, àwọn ti gbà wípé, because mo rí nírìí wípé wọ́n ti gbà wípé Gani kò wà relevant mọ́, kò dẹ̀ ní nǹkan kan ṣe. Wọ́n wá ṣe níṣe wípé ọ̀rọ̀ tí ọlọ́gbọ́n bá ti sọ, ẹnu aṣíèrè láti máa gbọ́. Tá ẹ bá wá jókòó ti Gani àti àwọn ọmọ ẹ̀, tẹ́ get closer to them very well, ẹ rí wípé gbogbo nǹkan tí Ìgbòho bá sọ, ìgbésẹ̀ tí Ìgbòho bá ṣe, life tí Ìgbòho ń live, ìrìn àjò ẹ̀ bó ṣe ń rìn níwọ̀nba tágbára ẹ̀ gbé, tí ọjọ́ orí ẹ̀ gbé, ẹ̀ rí pé òun ní nǹkan tí Gani àti àwọn ọmọ ẹ̀ òun lókù tí wọ́n bá repeat. Yàtọ̀ fún yẹn, ó yá, bá mi kọ síbi comment section. Yàtọ̀ fún yẹn, kí ni nǹkan tó tún gbọ́ tó dàbí alára lórí ọ̀rọ̀ tó wà lẹ̀ tí ó ti ọ̀dọ̀ Gani jáde àti Gani àtàwọn ọmọ ẹ̀? Ní ìgbà tí gbogbo lọ́balọ́ba wá rí, wọ́n mọ̀ pé nǹkan ni Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣùgbọ́n ní ọ̀dọ̀ gbogbo wa, wọ́n ti switch oyè yẹn sí ọ̀dọ̀ Ìgbòho. Ìgbòho gangan ló wá ń hùwà Ààrẹ Ọ̀nà Kakanfò. Nígbà tí Gani wá ń ṣe títí ẹ̀ ní Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò ó yàtọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò. Tẹ́ ẹ bá wo Gani bó ṣe ń ṣe àti bí Ìgbòho ṣe ń ṣe, ẹ rí wípé ìkan fi ìwà jọ àwọn ààrẹ àná, àbí mo parọ́ ni? Ẹ rí wípé ìgbésẹ̀ Ìgbòho bí akin, Bí àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò, àṣà máa ń wo epic movie, gbogbo àwọn movie bó ṣe ń ṣe ní ayé ìgbà yẹn, bí àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe máa ń ṣe akíkanjú gbogbo ẹ̀ lóògùn ọ̀fẹ́ kinní kan, bó ṣe máa lọ wọ́ọ̀nù lágbájá lágbájá, ó tó gẹ́ báyìí pé kinní kan kinní kan, bí ọmọ ọkọ ṣe ń ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé kò ń ṣe bẹ́ẹ̀ ni Ìgbòho ṣe ń ṣe? Ok, ẹ wá wo ti Ààrẹ Ọ̀nà Kakanfò, Kakanfò.
Dára dára. Irúkú Ìjẹ̀ṣà.
Ẹ Ẹ̀yin ará bá.
Lẹ́nu bẹ́ẹ̀ o. Ẹ wo ọmọ kan níyì o. Bàbá ẹ̀. Mo fẹ́ ní tí n bá ti wọlé kí n pè é pé ta ló fẹ́ dá àdàmú lóhùn ọlọ́pàá fún alágbádá burúkú ọ̀dàlẹ̀ àti onílára pọ̀pẹ́ tó orí ṣó.
Àti wà bí.
Ọmọ ọmọ wa ní kí n wọ kí n pè é pé à ṣé kò sọ̀rọ̀ ìgbà tó máa dáhùn ẹranko yìí lóhùn ni wà láì dàlá ẹ ò ní tẹnu gbóbi ọwọ́.
Àṣẹ bàbá.
Ṣe rí ṣé Yorùbá tá a jọ ń ṣe yà máa ṣe dé ilẹ̀ ìlú lágbára Yorùbá.
Àmín Jésù.
Ṣe rí ó tó gẹ́ tó yẹ káwa já àwọn tó bá tilẹ̀ jáde ọ̀gbẹ́ni lágbádá fún ọlọ́pàá fún onígbèrágà ìyẹn lẹ́nu gbùngbùn bẹ́ẹ̀ nu màdò burúkú yìí kọ́ faṣọ ẹ̀yà mọ́ lára ó lè ọ̀lẹ ó lè ọ̀lẹ onílara ọ̀dàlẹ̀ apànìyàn. Kí ló dé? Ó jẹ́ kó ní kó ní gbá kó fi gbá ẹ̀ ò ní fi òjẹ́ kẹ́ni tó máa fi fín ọ̀tá ìlara wúre. Kó wo bí olóyè ṣe ń rìnrìn àjò ẹ̀ pẹ̀lú ìtẹríba tí Yorùbá dẹ̀ ń tì lẹ́yìn, tí wọn alálẹ̀ Yorùbá ń tì lẹ́yìn. Tó ń bá dọ́dọ̀ bá ó máa nọwọ́ sí wọn ni. Ọ̀pá fún burúkú ló máa fi tẹ̀lé ọ̀pá tí òsì kankan bá kọ́ fi tẹ̀lé lẹ́ẹ̀mẹ́ta. Tàbí irú wèrè wo lọ̀gbẹ́ni yẹn ló bàbá?
Ó halẹ̀ ni, kò mọ̀ pé ilẹ̀ ti mọ́, ilẹ̀ ti mọ́.
Ibi ìgbàgbọ́ ló eléyìí kẹ̀.
Ọ̀pá tẹ cast, ọ̀pá tẹ cast.
Ọ̀pá tó ti gbowó mílíọ̀nù.
Àṣírí ti tú, kò sí nǹkan kan bẹ́ẹ̀, òfúùtù fẹ́ tẹ̀.
Olóò máa bọ̀, kó máa bọ̀ fà, kó máa bọ̀ erelú, kó máa bọ̀ odò.
Ó máa ṣe ọdún aáyán. Gani aṣọdún aáyán, aṣọdún yẹ̀pẹ̀, aṣọdún eku, aṣọdún ẹyẹ. Ìyẹn ló kù tí Gani ṣe kiri, kò sí nǹkan kan mọ́. Àní Gani ò lè kojú Fúlàní. Ok, tẹ́ ẹ bá wá sọ pé irọ́ ni mo pa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká ó yá, ẹ jẹ́ ká sọ wípé Dára irọ́ ló ń pa. Ó yá, ẹgbẹ́ Gani condition. Ẹni bí Ìgbòho ṣe sọ̀rọ̀ ní palace kábíyèsí lánàá tó fún àwọn Fúlàní yẹn ní 2 hours, ẹni kí Gani Ààrẹ Ọ̀nà Kakanfò kó bọ́ síta, kó náà sọ̀rọ̀ bí ọmọ ọkọ bẹ́ẹ̀ yẹn.
Èyí dára.
Protocol.
Ọmọ kan tó ṣe mọ́ àlè.
Ọmọ ọkọ yàtọ̀ sọmọ àlè. Kí ló wá fa ẹkún fún Gani? Kí ló dé tí Gani ń sunkún àtàwọn ọmọ ẹ̀ wọn ò wá sùn? Ní ìgbà tí Ìgbòho sọ̀rọ̀ ní palace ní Ìgbòho lánàá, Gani sáré lọ arrange press release ní press conference o láàrin àwọn boys ẹ̀.
Gbogbo ẹ̀ lábọ̀.
Gani.
Gbogbo tó ń jẹ́ lábọ̀. Ẹ̀gbọ́n sáré sọ̀rọ̀ ìtàn wọn gbogbo ìgbò pọ̀. Ṣé rí ilẹ̀ òní fún ọ̀dà ìdílé ní mo sọ bẹ́ẹ̀?
Àṣẹ bàbá.
Ṣé rí ọ̀nà àtijọ́ ló ń wá kiri ó lè fi ká àwọn tó sì ń tẹ̀lé lórí ìṣẹ̀lẹ̀ máa jẹ́ ọ̀gá lọ́dẹ̀ máa jẹ́ apá àti òun ti ìjọba jẹ́. Ìkọ́ ẹni táwa mọ̀ dáadáa kò máa tó tó ń ṣe àwa mọ̀ dáadáa. Nígbà tó wọ́n ètò pé àwọn ọmọlúwàbí ti ya kúrò lẹ́yìn ẹ̀, ó kọ àwọn olè ọ̀tẹ̀ tó lọ ń jagun balẹ̀ kiri. Ó lè fẹ́ ní ẹlẹ́rìí lẹ̀ tí kò sọ́nà ọba tó lè pe wèrè yìí. Ìgbéraga ni sáà ẹ̀ parí ti parí ẹlẹ́dẹ̀ẹ́ ẹ̀gàn. Wà á máa náwó tó wọn kábíyèsí báyìí bá lọ́dọ̀ wọn. Ipò gbogbo ló wà. Ìwọ ipò ẹrú olùlọ náwó tó wọn kábíyèsí òun kúrẹ́ ní torí òṣèlú owó kọ ó ti ní fún wọn àìkọ́sí lórí òyìnbó. Ó ti gbowó tó máa dọ́ra bọ́ bọ́ fábọ̀ ìjà fún wọn tó ìgbà èrò lọ́wọ́ wọn tó fún aṣọ kiri. Èèyàn kó ẹ̀ṣọ́ mọ́tò jọ sílé, ó kó ilé tó dàgbé, ó fi gbogbo ẹlẹ́wọ̀n inú igbó lọ. Owó ò lè ṣe yanjú àwọn ọba alẹ́ Yorùbá gbogbo ẹ̀kọ́ wọ̀ pẹ̀lú ìbímọ.
Tí ò bá jẹ́ nǹkan tó ṣẹlẹ̀, Ìgbòho yẹ kó wà ní àjọ ní program lánàá tó yẹ kán wà ń bẹ̀.
Mo mọ.
Nítorí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní òṣèlè wá. Bó ṣe ń ṣe tí ọ̀rọ̀ Yorùbá nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ló tún torí ọ̀rọ̀ Yorùbá ló ń lọ káàkiri àgbáyé. Ṣe bẹ́ẹ̀ rí ní South Africa, ẹ̀ rí ní Ghana, ẹ̀ rí ní everywhere bó bá wá, ẹ̀ rí ní London, ẹ̀ rí bí ẹ̀ rí. Kí ló ń gbé káàkiri? Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ta ló yẹ kó máa invite káàkiri bẹ́ẹ̀ yẹn on a good day?
Wọn ò lè bá tó lè ẹ báyìí bá tó olóko òsìlẹ̀ àná máa bá.
Wọn ò ní lè invite ẹ because ó ti kò ó ní òye adẹ̀ ń jẹ́ kó yẹ wípé ibi tó ga sí lẹ́yìn kankan, gbogbo nǹkan tí o rò pé àmọ́ láti mọ̀ ó ò sí lára wa mọ́, fi wá lẹ̀.
Yèyé dára, ẹ gbọ́n tí mo sọ fún yín ni ṣé ẹ báyìí báyìí ti olóko ilé àná á bá bẹ̀ jẹ́ ẹ̀.
Ẹ ṣé bàbá, ká lè ẹ bá mi round ẹ up ká lè gbé call, torí call yẹn ti ń wọlé bẹ́yẹn. Hello ma.
Ẹ dára, ẹ kalẹ̀.
Ẹ kalẹ́ màámi, ṣé dáadáa lẹ́wà? Ẹ má bínú màámi, ẹ fún mi níṣẹ́jú kan. My bad o, gbogbo ẹ̀yin, ẹ fún mi níṣẹ́jú kan mà, ẹ fún mi níṣẹ́jú kan mà. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣàánú mi, ẹ ṣàforíjì fún mi. I apologize, I apologize. Today is Father's Day. Ọ̀rọ̀ yẹn ló ká mi lára. Mo celebrate àwa ìyá. Ẹ ó pẹ́ láyé fún wa o, ẹ̀yin bàbá wa o, olólùfẹ́ àwa, bàbá rẹ wa, ẹ ní kú láíláí. Jígí wa o, kó má má fọ́ títí láíláí. Jígí wa o, kó má má fọ́ o. Mo fi àsìkò yìí celebrate gbogbo ẹ̀yin bàbá káàkiri àgbáyé, látòrí bàbá wa Ìgbòho. Mo fi kí gbogbo ẹ̀yin bàbá pátápátá káàkiri àgbáyé wípé ẹ kú iṣẹ́, ẹ jẹun ọmọ. Ẹ̀yin ní àwòrán tí àwa ọmọ ń wò tá a fi ń wò ó pé ṣé a dùn, ṣá a dáa, ṣé báyìí ló ṣe yẹ ká ṣe rí, ṣé kò yẹ síbì kan. Tó bá wá rí bẹ́ẹ̀ ní fọ́mọ wa lójú, ọwọ́ tó bá ṣẹ́gun síbẹ̀ ló ń jèrè. Gbogbo ẹ̀yin bàbá wa, ẹ jẹun ọmọ. Kì í ṣe ìyá nìkan ló máa máa jẹun ọmọ, ẹ̀yin náà á jẹun ọmọ. Àgbà yín á dalẹ̀, ẹ ní ṣiṣẹ́ lásán, ikú òjijì ò ní pa yín, ẹ ṣe rere láyé. Happy Father's Day to every fathers in the house. I celebrate you today. God will celebrate you beyond. God bless you all. Happy Father's Day. Ẹ ṣé màámi, à ń gbọ́ yín.
Ok, nǹkan méjì ni mo tiẹ̀ fẹ́ sọ.
Yes, sir.
Kí nǹkan dá sọ̀rọ̀ Gani briefly. Ẹ mọ̀ pé ẹ mú kan ẹrù ẹ wọ́, ìsàlẹ̀ ló ti wọ́. Ṣe rí wàhálà tí àwa Yorùbá ní wípé a fẹ́ràn láti máa ṣẹrú dọmọ, akẹ́ran mérò káṣá lára wa ni. Tẹ́ ẹ bá wo foundation Gani dáadáa, ṣe Yorùbá o. Because ṣe rí ìwà tó ń wù yẹn, ìyá Yorùbá àti bàbá Yorùbá kan tó bá rí lè tọ́ ọmọ ẹ̀, kò ní máa ọmọ Yorùbá kò ní jẹ irú owó tí Gani yẹn. Ṣé mo gba ní tìjú, a mọ when to kàdákẹ́, ká mọ̀ bá ṣe àfẹ́ tẹ́. Yorùbá ò fẹ́ tẹ́ o. Ẹni tó bá lẹ́kọ̀ọ́, tó bá bí ire, wọ́n á ti kọ pé ìwọ̀nba lèèyàn máa ń ṣe nǹkan mọ́. Ẹ bá ti rí wàá Gani ẹ̀fẹ̀ ò pé kì í ṣe wà Yorùbá lóhùn. Kò ń ṣe, èmi ò rí béèyàn ṣe ń jẹrú owó tí bọ̀bọ̀ yẹn ń jẹ yẹn.
Ó ti pọ̀ jù.
Tó bá tún wá lọ́lá tán, wàá tún máa tẹ̀lé bó ṣe ń tẹ̀lé yẹn. Náà kò sí bíbí ire lọ́rọ̀ ẹ̀. So I just think he actually is not a thorough breed Yorùbá. Wọ́n bá ní pé a ti follow bá a ṣe ń ṣe, tá à ń tẹ̀lé ifá, tẹ̀lé ọgbọ́n ká tó yànyàn ni, wọn ò ní ever fi ẹ̀ ṣe.
Kò lè ever kan, kò lè kan Gani láíláí.
Àtẹnujẹ náà ló bá àwọn bàbá wa débẹ̀ láti fi kàn pé irú ẹ̀yìn bá òfin fi ìdáyọ̀ ní kàkà tí ẹ̀yẹn àmọ́ ni o.
Kí Fúlàní wa máa sanwó oyè ọmọ, kí Fúlàní wa máa sponsor oyè ọmọ Yorùbá.
Bẹ̀rẹ̀ àtàwọn ọmọ ẹ̀, "Who let the dogs out" la máa máa kọ fún wọn.
Who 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 who.
Who let the dogs out? Nǹkan tẹ́mi ṣe pé yín ni pé jẹ́ kí nǹkan tí àwọn Fúlàní kan sìn sí bàbá Tinubu.
Wọ́n ní kí bàbá Tinubu kó wọ́n ní Ìgbòho. Ó dọ̀là kẹ́mi tó reply wọn ni wọ́n ti ṣe.
Mo sọ fún gbogbo wa táwọn tá à ń lé sísìn yín pé gbogbo wa láti wá serious.
Àsìkò yìí la máa mú ìdúró wa ṣinṣin. Nǹkan tó fẹ́ yẹn
Anybody tó bá.
kò ní dáa fún Fúlàní.
Orí wọn burú.
Wọ́n ṣì èrè.
Olórí burúkú ni wọ́n. A lè ṣe wọ́n máa ń wọ̀ ní Ìgbòho ṣe ká máa wọ̀ wọ́n kọ́ máa pa wá ní.
Wọ́n ọ̀nà àwọn ọmọ wọn tó ń kidnap, tó ń gba ransom, tó ń pa àwọn èèyàn.
Wọ́n kọ́ ọ́rù lẹ́tà yẹn náà, àwọn èèyàn dẹ̀ ń gbọ́. Ẹ wo, ẹ wo, gbogbo ọmọ Yorùbá tó bá gbọ́ mi, ebi ìdí riot ti fẹ́ bẹ̀rẹ̀, ibi tí riot ti fẹ́ bẹ̀rẹ̀.
Tó bá jẹ́bi tó ti fẹ́ bẹ̀rẹ̀ náà nìyẹn, kó bẹ̀rẹ̀ láti bẹ̀.
Lásìkò pé ó ṣe lọ gba àwọn èèyàn ẹ̀lẹ́ àbótà láti gbà wá, mo rò pé by now o ìwé ìtiẹ̀ la máa bẹ̀rẹ̀ sí lò fún wọn. Wọn ò ní rántí ìran wọn mọ́ ní ilẹ̀ Yorùbá fún gba Yorùbá kó bá wu Yorùbá tó wà náà tó bá kó ẹgbẹ́ ìwé. They must just not try it. Aláti máa jẹ́ kí àwọn èèyàn wa gbọ́n sìn wọn ò gbọ́dọ̀ try ẹ̀. Anybody tó bá dì pẹ̀lú àwọn people yìí, wọ́n pa olóyún, èèyàn tó gbóyún sínú, ẹ pa, ẹ tún ní gumption, ẹni gut láti lè máa kọ lẹ́tà àkọ́kọ́ kọ́. In fact, ó dàbí pé orí àwọn people ti tẹ̀, ó tiẹ̀ ti tẹ̀ ní yamad. Ẹ wọ́n pé ẹ jọ, ẹ jọ, ẹ bá wa ẹ̀ láti àwọn
Gbogbo ojúlówó ọmọ ọkọ Yorùbá, àsìkò wa ti tó o.
Ṣọ̀pọ̀nà fẹ́ pa gbogbo àwọn tó bá Because gbogbo wa náà máa bẹ̀rẹ̀ sí ní múra sílẹ̀ sẹ́yìn, ìjà ìjà òkò ni.
Unity.
So lẹ́tà wèrè wọn yẹn is not avoid àti ẹ̀fẹ̀ gbọ́.
None and void.
Ṣèyí Mákindé kò gbọdọ̀ ká síta tó nǹkan bá dìde pé ẹ òun fẹ́ stop gbogbo àṣepọ̀nà fẹ́ gbé.
Ṣáwọn ti stop wèrè táwọn dá sílẹ̀ ní Nàìjíríà?
Ẹ ṣe jà, kí ló dé? Ṣé wọ́n máa ní ká ṣé ká máa lọ sọ́run ni? Ẹ léwa léwa léwa, ẹ àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn wa ń fẹ́ lórí wọn lọ, ẹ léwa sí.
A dẹ̀ sọ wípé àti ẹ̀ bá yín ṣe mọ́, ẹ fi wálẹ̀ ká máa lọ, ẹ láì ẹ̀ ní jẹ́ ká lọ. Kí ló lè tó báyìí?
Ẹ ẹ tí ẹ bá yín wọn náà pa olóyún, ẹ tó gbọ́ ọmọ sínú.
Oyún nínú.
Séèyàn ni wọ́n ṣá. Ẹjọ́ ìyá mi.
Ẹ ṣé jàre.
Tó jẹ́ kó kàn mú yàn gan. Yàn kan wá dìde, ó reprimand wọn, èyí tó wá ń kọ lẹ́tà pé níbo lẹ́yìn wà ńgbà táwọn ọmọ tí ń gbó ló ń gbé ọmọ kékeré, àwọn ọmọ kékeré, ọmọ ọdún 2 sì wà ní gbóǹsìn. In fact, ikú ló máa pa gbogbo ẹ̀yìn ẹ̀kọ́ lẹ́tà yìí.
Àṣẹ.
Ìyá mi, ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣé mà. Ẹ káàbọ̀ ẹ̀yin tèmi lórí TikTok o. Mr Kilo, ẹlẹ́tí ń wọlé látàárọ̀, mo ti ń dúró, mi rí yín bí kò gbé yín wọlé. Ẹ má bínú, ẹ mọ̀ mi ò sí ní comfort zone, so ẹ jẹ́ ká jọ manage. Ṣe ti gbọ́? Ṣé dáadáa lẹ́wà? Ṣé ń gbọ́ mi?
Ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ kalẹ́. Èmi ẹ ṣé bà mí. Èmi ní kọ́kọ́ ni mo wá sórí ètò lẹ́ni. Ó yẹ kẹjọ rí wa ní orí StreamYard ni, bọ̀ kíní yẹn ń fún mi ní attitude látàárọ̀, bá ti tètè jáde, òun là ń yanjú, so kò gbé àwọn àlejò mi wọlé, bọ̀ wọ́n ti join mi ní orí TikTok. Mr Kilo, ẹ bá wa kí àwọn olólùfẹ́ wa. Àwọn ni àjọṣe show ní last time. Ẹ máa bá wa tẹ love, like, torí wọ́n flag wa gan ni. Mr Kilo, ẹ bá wa kí àwọn èèyàn.
Ewúrẹ́ mi tó wọlé tí ò kí ara ilé á jẹran àmúso, ṣùgbọ́n torí kèmí má bàa jẹran àmúso, mo ṣe sọ wípé gbogbo ojú tó ń wò wá pátápátá nílé lóko níbi gbogbo, ojú náà ò ní fọ́ ọ. Mo kí wa pé a kò lé ní àyè.
Ẹ ṣé. Mi ò mọ̀ bóyá màámi Adé orí ọ̀kìn náà wà pẹ̀lú mi lórí TikTok mà. No doubt. Ok, tí wọ́n bá sí bí Mr Kilo, ó dẹ̀ pọ́n wà pẹ̀lú wa o. Ẹ ó dẹ̀ pọ́n àwọn náà fẹ́ wọlé ìyá mi.
Mo wà pẹ̀lú yín.
Mo ń bọ̀. Ah, Ọlọ́run, wọn ń ṣọmọ àlè ṣá bí mo yẹ sọ́wọ́ dẹ̀ wọlé. Ẹ ló màámi Adé orí ọ̀kìn bẹ́ẹ̀ ni. Ẹ ló mọ́mì. Ẹ ló mọ́mì, ẹ ti wà lórí TikTok o.
Mo wà níbí o.
Ẹ kalẹ́ mà, ẹ má bínú, StreamYard yẹn ló ń fọ́nì. Ẹ kalẹ́, ẹ káàbọ̀.
Mo wà pẹ̀lú yín o.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa mute àwa tá a bá sọ̀rọ̀, kí nìyẹn yẹn kò. Màámi, látọ̀dọ̀ yín ló ti ń jáde mà.
Okay. Hello, hello, mo ń gbọ́ yín o.
Kò yẹ kó máa echo àwọn nǹkan tí mo ti sọ sẹ́yìn nìyẹn. Bóyá kẹ́ jáde kẹ́ padà wọlé mà.
Okay.
Ẹ má wò mí lórí TV, orí TikTok nìkan ni kẹ́ ti máa wò mí. Orí TikTok, èmi àti yín jọ ń ṣe show ni mà. Orí TikTok ní kẹ́ concentrate, ẹ má lọ síbi tí TV wà mà.
Okay, mo ti wà lórí TikTok nsìn.
Good. Ẹ bá wa kí àwọn olólùfẹ́ wa.
Mo kí gbogbo ilé o, ẹ kálẹ́ o, ẹ káàsán, níbi tí gbogbo ibikíbi tí gbogbo wa bá wà o. Èyí dára, á ti retí retí retí.
Kíní yìí ló fún mi ní, òun ló fún mi ní stress látàárọ̀. Ẹ má bínú màmí.
Kò sí wàhálà, a ti wà pẹ̀lú yín náà ní báyìí.
Ẹ ṣe máa, ẹ káàbọ̀ sórí ètò tó àròjọ musolókun. Mr, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Mr Kilo. Mr Kilo, lórí ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀, awuyewuye lórí ọ̀rọ̀ Chief Sunday Igboho tí wọ́n lọ sí ọ̀dọ̀ palace kábíyèsí ní ìlú Ìgbòho lánàá, wípé àwọn Fúlàní wọ́n jí aboyún kan gbé, wọ́n dẹ̀ béèrè fún ransom, wọ́n dẹ̀ lọ sanwó. Obìnrin yẹn eventually kú síbẹ̀. Ẹni tó mówó lọ, ìyẹn tún gbẹ̀mí mì. Wọ́n dẹ̀ seize wọn náà síbẹ̀, wípé wọ́n ní láti ṣe kí ni, wọ́n fún wọn 2 hours kí wọ́n release wọn. Àwa rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn media wọ́n bọ́ síta ní èní ni wọ́n wá sọ wípé ẹ yo àwọn tí Ìgbòho sọ tó fún ní 2 hours ultimatum lánàá pé kí wọ́n release àwọn tó ń jí gbé, wípé wọ́n ti jáde o, wọ́n ti release wọn. Èyí ni àwọn ọ̀pọ̀lọpọ̀ wá rí, àwọn bíi media Ìbà Ganiyu Ige Adams, wọ́n yẹ fò fẹ̀rẹ̀ sí online yẹn, kò sí èébú, èpè àti oríṣiríṣi nǹkan tó ń sọ fọmọ Adéyẹmọ. Ṣùgbọ́n ìwọ tó bá ń gbọ́ mi, tó ń wò wá lọ́wọ́lọ́wọ́, ibi fídíò tí Ìgbòho ti sọ ọ̀rọ̀ wípé àwọn tí wọ́n táwọn fún Fúlàní ní àṣẹ wípé kí wọ́n release, Wọ́n ti release wọn tí Ìgbòho lanu tó sọ bẹ́ẹ̀ síta. Ẹ bá wa mú fídíò yẹn jáde. Ṣùgbọ́n tí Ìgbòho ò bá níbì kan tó ti lanu sọ, gbogbo yín tẹ gbé ṣépè, èpè yẹn máa jà yín ní ìran mẹ́rin. Ìṣẹ̀dá Ìgbòho abatiyín jẹ́. Kò sí ibi tí Ìgbòho ti lanu sọ. Ìgbòho kọ́ ni media, iṣẹ́ ẹ̀ kì í ṣiṣẹ́ media. Media lè gbé fídíò kan, rí fídíò kan, fi dá àrà tó bá wù wọ́n. Tó bá ní anybody tẹ́ bá rò pé kí ní media, ẹ lè takò ẹ̀ bó. Kì í ṣe pé kẹ́ máa fi kanra mọ́ Ìgbòho, kẹ́ máa pè ní fẹnu wúgate, ó tún ti parọ́, ó tún ti ṣe kinní kan, ó tún ti ṣe gbá kan, kò ṣe gbá kan, kò ṣàwo kan. Irọ́ ni gbogbo ẹ̀. Kò síbi tí Ìgbòho ti lanu. Nǹkan tí Ìgbòho bá lanu sọ, òun ní ká ẹ sọ̀rọ̀ lé lórí. Ohun tí media bá bọ́ síta, media, gbogbo wa la jọ jẹ́ media. Àwọn kan wà tó jẹ́ pé propaganda làwọn wà fún, specialize lé lórí. Oríṣiríṣi ló wà. Èmi ẹ ti mọ̀ wípé tí mo bá fẹ́ wá ṣe show ti tèmi àbí short video anyone, màá ṣe findings kí tó mọ̀. Gbogbo yín lẹ ti mọ̀ gbogbo wa. Kí ló dé tí media máa ṣiṣẹ́ títí ẹ̀ láti fi kó traffic, láti fi jẹ́ kí iṣẹ́ tiẹ̀ kó boom, tẹ wá ń fìkanra ìta tẹ fi máa jẹ́ tó wá jẹ́ Ìgbòho lẹ wá ń takù iṣẹ́ yẹn? Mr. Kilo, ǹjẹ́ ẹ ní one or two things nípa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láti bá wa share pẹ̀lú àwọn èèyàn wa sà? À ń gbọ́ yín, ẹ bá wa gbóhùn sókè.
Gbogbo ọlá, gbogbo ìyìn, gbogbo ògo fún Ọlọ́run lókè. Mo kì í yèyé, ẹ kú iṣẹ́.
Ìkàlẹ̀.
Ohùn yín aráyé kò ní mú o.
Àmín Jésù.
Nípa nǹkan tí ẹ dálẹ̀, iye ọ̀rọ̀ ńlá ni o. Kì í dẹ̀ ṣe nǹkan tó jẹ́ wípé a lè yanjú ní ẹ̀ẹ̀kan náà. Ìdí ni wípé ṣé ẹ rí i, àkọ́kọ́, bàbá wọ́n gbìyànjú láti kọ́ṣẹ́ àwọn media tí ó wà tó súnmọ́ wọn. Mo fi àkókò yìí, mo látòrí platform yìí, mo tọrọ àforíjì látọwọ́ àwọn fans mi, torí wípé nígbà tí ìròyìn kọ́kọ́ kàn mí lára, mo pe arákùnrin kan lára àwọn ọmọ tí ń tẹ̀lé bàbá pé, ẹ gbọ́, báwo ni ọmọ ní òun náà ti gbọ́ pé òótọ́ ni. Èmi náà ti ṣe program jáde síta. Lẹ́yìn yẹ lèmi ṣẹ̀ wá ń gbọ́ wípé bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́. Mo tún kàn sí arákùnrin yìí, gbọ́ báwo ni, ó ní à ẹ̀gbọ́n òun máa òun ló sọ pé òótọ́ ni. Ó ní ṣùgbọ́n òun ò sí níbi tí wọ́n ti ṣe operation, pé wọ́n pín wọn káàkiri ni, gbogbo wọn ò sí lójú kan náà. Ó wá ní pé kémi má sọ pé bóun ṣe rí ní online lòun ṣe ṣàlàyé fún èmi. Á kìíní yẹn dùn mí, ṣùgbọ́n kò sí ohun tí a fẹ́ ṣe. Nǹkan tó pọ̀ ṣẹlẹ̀ ni wípé ṣe rí ọlọ́mọdé kéèyàn ní ọmọ àlè nílé ni. Yorùbá ló dẹ̀ sọ wípé tí ibi tí ilé kan bá ń tòrò, tí ọmọ àlè bẹ̀ ò bá tí dàgbà, àmì pé ọmọ àlè bẹ̀ ni ò tí dàgbà. Ẹ má bínú pé mo ṣàpòwé bákan bákan bẹ́ẹ̀ yẹn ṣá, ẹ má bínú pẹ̀lú Yorùbá ni. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣe báyìí. Nígbà tí mo ṣe fídíò yẹn, ẹnìkan comment lábẹ́ fídíò yẹn, ó ní ẹ̀yin fẹnu jáwógé, ẹ̀yin fẹ, ó ní ìwọ ni àbúrò Fẹnu Wúgẹ́ẹ̀tì. Nígbà tó tẹ̀sán mi ẹnìkan tẹ̀, ó wá bọ́ sí argument láàrin wọn. Ṣùgbọ́n mo wá wo profile ẹni yìí, kò ní àdírẹ́sì kan pàtó. Nígbà tí èmi wá trace fídíò ẹ̀, tí mo trace fídíò ẹ̀, mo wá rí i pé ọ̀kan lára àwọn ọmọ tí ọ̀rọ̀ mi tó bá ta bá bàbá Gani Adams ní alẹ́ yìí, ká má fi ṣèbínú. Mo rí wípé ọ̀kan lára àwọn tó máa ń polongo bàbá Gani Adams dáadáa ni Túnjí kinní kan ni mi, mo tún gbàgbé full name ẹ̀.
Ẹ gbàgbé olúwèrè àwọn yẹn. Ẹ sọ, ẹ jẹ́ ká sọ ọ̀rọ̀ torí orí show wa, we have intellectual with us. Ẹ jẹ́ ká go straight to the nǹkan gan tó ń ṣẹlẹ̀. Ǹjẹ́ ẹ rí any video, ǹjẹ́ come across any video ibi tí Ìgbòho ti sọ wípé àwọn táwọn sọ̀rọ̀ nípa ìlànà o, àwọn wọ́n ti release wọn? Ǹjẹ́ ẹ ever rí irú fídíò yẹn àbẹ́ gbọ́ ọ̀rọ̀ yẹn tó jáde lẹ́nu sà?
Òótọ́ ni wípé bàbá ó fún àwọn arábí ní gbèdéke, pàápàá jùlọ kú àwọn tí wọ́n pa, kí wọ́n deliver fún wọn.
Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi tí ẹ bá ń gbọ́ ariwo díẹ̀díẹ̀ fún wa ọ̀rọ̀ yín.
Nígbà tí a máa wádìí lọ, tá a máa wádìí bọ̀, A rí wípé ó dàbí wípé àwọn Fúlàní ibẹ̀ yìí, ó dàbí pé àwọn kan ò mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ìwé ṣẹ́ẹ̀tì àwọn ó fẹ́ di.
Man is very funny.
Ṣùgbọ́n nípa pé wọ́n ti release, wọn ti release, ní tèmi ò lọ́tọ̀dọ̀ tèmi, mi ì tí ì lè fìdí rẹ̀ múlẹ̀ rárá. Mi ì tí ì lè fìdí rẹ̀ múlẹ̀ nítorí pé kò tí ì sí ẹ̀rí tó dájú láti ọ̀dọ̀ àwọn ọmọ bàbá Ìgbòho tó tẹ̀mí lọ́wọ́ wípé lóòótọ́ lóòótọ́ ni wọ́n ti ṣe kínní. Even South West youth leaders, mò ń contact ẹ̀, kò tí tó bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. So nípa ti àárín yẹn, mi ì lè fìdí rẹ̀ múlẹ̀ wípé.
Ìgbòho sọ nǹkan tó jọ bẹ́ẹ̀.
Wọ́n ti rí ara wọn.
Ìgbòho sọ nǹkan tó jọ bẹ́ẹ̀. Àwọn ìgbésẹ̀ tí Ìgbòho ń gbé ṣe bẹ́ẹ̀ rí fídíò lóríṣiríṣi tí wọ́n release síta. Ibo lẹ rí tí Ìgbòho ti sọ ọ̀rọ̀ tó jọ bẹ́ẹ̀? Kí ló dé tí Gani ò rárá fi balẹ̀? Kí ló dé tí Gani fẹ́ para ẹ̀ sí Ìgbòho lọ́rùn?
Nígbà tí wọ́n wà ní.
À ń gbọ́ yín.
Nígbà tí wọ́n wà ní Ìgbẹ́tì, wọ́n lọ kí ọba. Nígbà wọ́n lọ kí ọba Ìgbẹ́tì, ò fẹ́ pé bóyá wọ́n rí àwọn kan àbí wọ́n ti mú àwọn kan rárá. Ṣùgbọ́n lórí mo rí kankan bẹ́ẹ̀ pé wọ́n mú kidnapper kan, wọ́n fà lé ọlọ́pàá lọ́wọ́, pé àwọn èèyàn wá ń pariwo wípé àwọn ọlọ́pàá ti fi kidnapper yẹn sílẹ̀. Ìwé ìròyìn wípé ó ní ọlọ́pàá ti debunk ẹ̀ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Online mo ti rí ní orí The Punch.
You see, kí ló dé tí ẹ kàn ṣáà fẹ́ bà máa yẹn lórúkọ jẹ́ àti iṣẹ́ ọwọ́ ẹ̀? À ń gbọ́ yín.
Ní nǹkan kan tí mo kàn mọ̀ ni wípé ìjà orogún lélẹ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Àkọ́kọ́ tó bá ń pọ̀ tínú bí eléyìí, ẹ má gbà ṣe rí ogun tó wà nílẹ̀ yìí, wọn ní pé ká fi ja Yorùbá ara wa o. Wọn ò dẹ̀ ní ká fi ja elédè mìíràn o.
Gani fẹ́ fi ogun yìí, ó fẹ́ yí ogun Fúlàní, ó fẹ́ yí kúrò ní ogun Fúlàní, ó fẹ́ sọ di Yorùbá sí Yorùbá. Ọmọ Yorùbá, ẹ jí dìde, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ṣe rí kínní, ó ti ń di ogun wípé ṣe rí tán bá lè gbìyànjú láti ṣe rí màá address ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Èmi mọ̀ pé àwọn cabinet wọn, wọ́n ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, èmi mọ̀ dáadáa. Ṣe rí, èmi á rọ bàbá ní orúkọ lọ́rọ̀bọ̀ ọ̀gá ògo kí wọ́n jọ̀ọ́. Mi ní ká má gbéṣẹ́ fún èèyàn méjì, ṣùgbọ́n tó bá ti jẹ́ pé Ìgbòho náà fẹ́ gbéṣẹ́ fún, ká fi iṣẹ́ lẹ̀ fún Ìgbòho. Ẹni tó bá fẹ́ bá Ìgbòho ṣiṣẹ́, kó lọ bá Ìgbòho directly. Bẹ́ẹ̀ pé wọ́n gbéṣẹ́ kan fún Ìgbòho, wọ́n wá fẹ́ gbé kan fún ẹlòmíì, wọ́ọ̀ lè fẹ́ dálẹ̀ o. Bàbá Tinubu, ogun ńlá pátápátá gbáà ni. Ogun yẹn dẹ̀ ti fojú hàn.
Bàbá Mr. Kilo.
Mò ń gbọ́ yín.
Ní àárín yẹn, èmi á fẹ́ disagree.
Yes, ma'am.
Ìdí dẹ̀ ni wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó dẹ̀ pé ojú kékeré lẹ fi ń wò, ojú tíntìní. Ẹ rò ẹ ń sọ bí ìgbà tó jẹ́ street kan la fẹ́ protect. We are talking about the whole of Yorùbá land. Lẹ Yorùbá náà fẹ́ díẹ̀, àpọ̀ díẹ̀.
Ẹ gbọ́ mi yé ni o.
Ok, bóyá kẹ́ ṣàlàyé yẹn dáadáa kó jọ yé gbogbo wa.
Nǹkan tí èmi ń sọ̀rọ̀ lé lórí ni wípé àwọn kan lọ́bì lọ́dọ̀ bàbá wípé kí wọ́n má gbé iṣẹ́ fún Ìgbòho. Ìgbòho sì ni bàbá fẹ́ gbé iṣẹ́ fún, ṣùgbọ́n àwọn tó ń lọ́bì lábẹ́ bàbá yìí, ó ní àwọn kan náà táwọn náà ń jà fún. Ó dàbí pé iṣẹ́ rí politics ti pé politics ti wọ iṣẹ́ ètò ààbò, kò jẹ́ kí ẹ tètè understand nǹkan tó ń bẹ́lẹ̀. Ṣe rí àwọn tó wá ń jà ní òdì kejì lọ́hùn-ún, àwọn èyí náà, àwọn náà fẹ́ gba contract yìí ni. Contract làwọn fẹ́ gbà, àwọn ò sọ pé àwọn fẹ́ ṣiṣẹ́.
Contract, ṣe gbọ́ èdè yẹn? Ṣe gbọ́ èdè yẹn? Contract ni wọ́n fẹ́ gbà, kò ń ṣe pé wọ́n fẹ́ ṣiṣẹ́. Ṣe rí pé ó pín sí méjì? Ọ̀tọ̀ ni èèyàn tó fẹ́ ṣiṣẹ́, ọ̀tọ̀ lèèyàn tó fẹ́ gba contract.
Bí mi tiẹ̀ dárúkọ, a ti ń gbọ́ wípé a ti kọ lẹ́tà sí ọba, a ti kọ lẹ́tà fún àwọn governor. Ṣe rí àwọn governor àtàwọn ọba yìí, wọn ò ya wèrè débi wípé wọn ò lè listen. Ṣùgbọ́n nígbà tí kinní yìí ṣẹlẹ̀ nígbà àkọ́kọ́, àwọn wo ni wọ́n dojú kinní yìí kọ? Òun lèmi ṣe ń pàrọwà fún bàbá wípé bàbá, Tẹ bá fẹ́ gbéṣẹ́ fún Ìgbòho, ẹ gbéṣẹ́ fún Ìgbòho. Ẹni bá fẹ́ tó bá mọ̀ pé òun fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú Ìgbòho, kó lọ bá Ìgbòho, ká jọ ṣiṣẹ́ pọ̀. Dẹ́yìn tí ò bá ti sí yẹ kólúkúlùkù kó kọ́ ẹ̀kọ́ ẹ̀. Ṣùgbọ́n pé wọ́n gbéṣẹ́ fún Táyé, wọ́n wá gbé fún Kẹ́hìndé, ẹ má wọ́n fẹ́ dógun lẹ̀ nílẹ̀ Yorùbá ni, nítorí pé àwọn ará ibi tó ń lọ́bì yìí tí wọ́n ba orúkọ Ìgbòho gangan gangan lẹ́yìn, ẹ má jẹ́ ń tàn yín o. Àwọn yìí, wọ́n sọ fún yín pé àwọn Fúlàní náà fẹ́ bájà o, ṣùgbọ́n mo ní oore ọ̀fẹ́ láti sọ fún yín wípé ṣe rí àti tí ń daṣọ funfun bolẹ̀ káàkiri àti tí ń da gbogbo, kò sí tí ò ní connection pẹ̀lú àwọn ajínigbé tá à ń sọ yìí.
Ẹ sà.
Kò sí tí bàbá.
Ẹ má bínú, ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé ọ̀rọ̀ wọn tọ́kẹ́ tó sọ títí yín. Àlejò ó yẹ kán wà pẹ̀lú mi lórí bí àjọ wa ṣètò níbọ̀ kíní StreamYard yẹn ló play for me. À ń gbọ́ yín.
Ok, màá mú kàn fẹ́ béèrè ni.
Ẹ ṣe gan.
Ok.
Ṣe rí nǹkan tí mo rí nípa bàbá Gani Adams òun ni wípé bàbá Gani Adams, wọn ò lè ká, wọn ò lè jà fún, wọn ò lè jà.
Wọn ní nǹkan ṣe, wọn ò dẹ̀ fẹ́ k'anybody ṣe.
Kì í tẹ̀ ṣe pé wọn ò ní, ìyá mi, kì í tẹ̀ ṣe pé wọn ò ní nǹkan ṣe. Kíní yẹn ò lè ṣeé ṣe. Ìdí ni wípé ṣe rí, nítorí ọ̀rọ̀ Sunday Igboho, bàbá ti di ọ̀rẹ́ àwọn Fúlàní débi wípé àwọn Fúlàní kan ló dà pé wọ́n fìdí bàbá lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ gbà wá kọ́ 911.
A kàn ń tanra wa jẹ ni. So nípa ti ọ̀dọ̀ bàbá Gani Adams yìí pé contract ni bàbá nídìí, kì í ṣe pé bóyá wọ́n fẹ́ ṣiṣẹ́, contract ni bàbá Gani Adams nídìí. Ṣùgbọ́n ṣe rí Ìgbòho, example kan mo fẹ́ kẹ́ múlẹ̀ fúnra ara yín ní 2020 lọ́hùn-ún, àbí bẹ́ẹ̀ kọ́, 2020 ni bẹ́ẹ̀ ni, nígbà tí bàbá kọjá lọ sí Ìgàngàn tí wọ́n lọ, nígbà tí wàhálà Síkílíù àbí kí ni wọ́n pè é tí ó pọ̀ jù ní Ìgàngàn, bàbá lọ sí ọ̀, wọn ò rán yàn lọ o.
Àwọn fúnra
wọn náà lọ, wọ́n sì fún ní ọjọ́ 7, wọ́n fún ní ọjọ́ 7. Onírò gbajúgbajà oníròyìn kan tó bọ́ta, ó tún lọ bá bàbá pé Ìgbòho, ṣé ẹ sọ pé ẹ máa lọ síbẹ̀ yẹ? Ìgbòho náà fọlọ́run bá búra. Nígbà tó kù ọjọ́ 2, Ìgbòho náà wà débẹ̀. Nígbà tí bàbá máa débẹ̀ tó máa lọ, mo gbéra kúrò láti ilẹ̀ lómìnira Ghana tí mo wà yìí, mo lọ nígbà náà. Nígbà tí a máa dé ọ̀nà, ìyá mi, security pọ̀ lọ rẹpẹtẹ bí ẹni wípé wọ́n fẹ́ lọ kó àwọn bandits nínú igbó ni.
Thank you. Thank you for the gift.
Wọ́n pọ̀ lọ rẹpẹtẹ nígbà náà. So àmọ́ wọ́n lè mọ bá ṣe lè dúkùkù lajà mọ́ Ìgbòho nígbà náà. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń tàn yín, nípa àṣẹ tí Ọlọ́run ọba ọ̀gá ògo, bàbá kọjá láàrin wọn freely. Wọ́n dẹ̀ lọ bí tán fẹ́ lọ yìí pẹ̀lú commissioner of police, pẹ̀lú gbogbo wọn, wọ́n jọ lọ. Bàbá dé address ẹ̀ normally láì bá anybody jà. Ìdí nìyí tán fi sọ pé ká lọ pa bàbá mọ́ ilé. Ṣùgbọ́n ẹ má da Buhari lẹ́bi pé Buhari ló sign wípé kí wọ́n lọ attack bàbá mọ́lé o. Ṣe rí, tá a bá ṣe ń sọ, àwọn ọmọ Yorùbá tó fẹ́ dá ogun lẹ̀ yìí, àwọn náà ló ń bẹ nídìí gbogbo nǹkan tá à ń sọ yìí o. Tí ikú ilé ò bá pa ni, tòde ò lè pa ni o.
Ọ̀rọ̀ ìgbà tí Chief Ìgbòho lọ sí ọ̀dọ̀ Aláàfin Ọ̀wọ́adé last year, tí Aláàfin àbígbàwo ló ṣẹlẹ̀ tán fi bojú Ìgbòho jẹ́, the same Gani náà ló wà brain behind it.
About it now, ṣe rí nǹkan tẹ̀mí kàn fẹ́ kẹ́ mọ̀ ní wípé àpẹẹrẹ ńlá kan ti wà. Àpẹẹrẹ ẹlẹ́ẹ̀kejì bí rẹ̀ òun ni ó ti tó ọ̀nà méjì mẹ́ta sí báyìí tí wọ́n ti arrest àwọn kidnapper tálẹ̀ ti rescue àwọn ọmọ. Bàbá ò rán àyàn lọ, àwọn fúnra wọn ló ṣíwájú tí wọ́n léwájú ogun. Ẹlẹ́kẹta tí mo ti fẹ́ kán dì mú òun ni wípé ó tún lọ sí ìlú Ìgbòho níbi tí wọ́n ti lọ jí àwọn Ìgbòho. Bàbá ò rán àyàn lọ o, àwọn fúnra wọn ló tún gbá front. Àwọn tó ṣe tán àti ṣiṣẹ́ lélẹ̀. Ìgbà sì ní fónígbà o. Ṣe rí, ìgbà ò lọ réré o. Tàbí mi
Ìgbà ò lọ bí òréré, bẹ́ẹ̀ ni, ìgbà ò lọ bí òréré. Ìgbà ló nígbà lọ. Ẹ ṣé, bàbá.
Ṣe rí, ìgbà nǹkan tí mo kọ̀ lórí bẹ́ẹ̀ ni wípé kí bàbá wa Adams, Gani Adams, kí wọ́n gbà fún Ọlọ́run lásìkò yìí, kí wọ́n sì gbà fún ẹni tí Ọlọ́run gbà fún. Tó bá wá ti lọ́jọ́ iwájú náà, Bàbá náà á tún gbà fẹ́ ni akódà mo tẹ̀ jẹ́rìí Ìgbòho tí mo ní á tún ṣiṣẹ́ pẹ̀lú ẹni tí jẹ́ pé Ọlọ́run bá tún gbà fún náà ni.
Bẹ́ẹ̀ ni o.
Ṣùgbọ́n lásìkò tá a ṣe wà yìí,
Òun lọ́lọ́run lò lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé gan ni, ẹ ṣé bàbá mi, God bless you. Ẹ ṣé, thank you, ẹ kú ohun. Tẹ bá ẹ̀yin èèyàn mi, tẹ bá gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa Mr. Kilo sọ, Ìbà Gani ti gbàbọ̀dẹ̀ pẹ̀lú Fúlàní. Gani ti gbàbọ̀dẹ̀ pẹ̀lú Fúlàní. Majority àtijẹ àtimú ti dìnira fún owó ò wọlé bíi ti tẹ́lẹ̀ mọ́, owó fàájì ò wọlé mọ́, èyí tí wọ́n bá tá fi jẹun. So àwọn Fúlàní lókù tó ń bọ̀. Ṣé the same èèyàn tí Fúlàní ń bọ́ tó san owó oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ní ìwọ àtẹ̀mí ń dúró dè kó wá jà, kó wá fèsì Fúlàní? Ẹjẹ́ wake up from slumber. Gbogbo ogun tí Gani àtàwọn boys ẹ̀ ń gbé ti Ìgbòho, ṣé kò ti wá wà glaring sí gbogbo wa pé ó ń jà in support of the Fúlàní? Báyé sọ̀rọ̀ ẹ báyìí, àwọn Fúlàní kọ lẹ́tà lẹ́nìí sí bàbá Tinubu wípé kó wọ́n ní Ìgbòho,